Excellency, àwa ń lọ. I've only come here to beg you as a father that you are, as a father of all in this state, Excellency, pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ dáríjì wá. Excellency sir, tẹ́ ẹ bá dáríjì wá, tá là ń lọ bá? Tẹ́ ẹ bá dáríjì wá, tá là ń lọ lọ́wọ́? And so, on behalf of all of us, on behalf of all of us, I'm tendering this apology, and in particular, on behalf of Wale Adedayo, Your Excellency, ẹ foríjì wá.
Ẹ wólẹ̀ fágbà o.
Ẹ wólẹ̀ fágbà o. Ẹ wólẹ̀ fágbà o.
Everyone knows that this job, I am doing it with every iota of sincerity of purpose in me. I continue to ensure that I'm guided by all the promises that I made in the course of my journey to government office.